Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Ní orúkọ Jésù.
Amen.
Bàbá adúpẹ́, ọmọ adúpẹ́, ẹ̀mí mímọ́ adúpẹ́. Nítorí ẹ jẹ́ Ọlọ́run, ẹ sì gbà wá láyè láti máa fúrúgbìn ọ̀rọ̀ yín ní ìgbà gbogbo. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé ká ṣáà máa dúpẹ́ ní ìgbà gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyí tá a tún fi dúpẹ́ fún ti àṣálẹ̀ yìí. Lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bí a ti ń lọ sínú ọ̀rọ̀ yín ní ti èní, Olúwa máa bá wa lọ.
Amen.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ nílé, Ọlọ́run ó máa bù sí fún yín.
Amen.
Àwa tá à ń sọ àní dẹni ìdálẹ́bi.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lénìí,
What we want to consider today
òun ni ìjìyà gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn Jésù Kristi.
is what I call suffering as Christ followers.
Ní tí mo bá ní ìjìyà, kì í ṣe wípé wọ́n ń nà wá ní church.
When I say suffering, it's not as if we are being beaten in the church.
Kì í dẹ̀ ṣe wípé àlùfáà ń gbàyàwó ọmọ ìjọ tàbí ìyà kan wà ńbẹ̀ tó pàtàkì.
It's not as if the priest is taking members' wives or there's any suffering like that.
Ṣùgbọ́n ìjìyà tèmi sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbára ọ̀tá àti ti òkùnkùn ni ò fẹ́ kí ìhìn rere ó gbilẹ̀ ní orílẹ̀-èdè àgbáyé.
The suffering I'm talking about is that many parts of the darkness of the enemy, they do not want the gospel to expand in the world.
So, nípa bẹ́ẹ̀ ńkọ́, agbára káká ni ìhìn rere fi ń gbilẹ̀ lójoojúmọ́.
As a result, the gospel is spreading in a hard way every day.
Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ni ò tiẹ̀ fẹ́ kán dárúkọ Jésù létí wọn rárá.
Many nations don't even want any mention of the name of Jesus at all.
Tó fi jẹ́ wípé ibikíbi tó bá ti wàásù ìhìn rere yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa tàbí tán ń jẹ níyà kíkan.
So they said that anywhere they preach the gospel, they kill most of the followers of Christ or they torment them till they die.
Ìdí nìyí tí mo fi sọ wípé ìjìyà gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì.
That's why I said that suffering as Christ followers.
Ṣùgbọ́n kí ni ìwé mímọ́ sọ fún wa lórí èyí?
But what does the scripture say to us here?
Nínú ìwé Rome, orí ìkẹjọ, ẹsẹ̀ 18.
In the book of Romans, chapter number 8, Verse 18.
Rome 8 verse 18.
Nítorí mo ṣírò rẹ̀ pé ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa.
Ṣé ẹ ti rí? Ọlọ́run sọ fún wa pé ìyà tí Kìrìsìtẹ́nì ń jẹ ní ìsìn lórí wípé wọ́n ń fẹ ojú ìhìn rere jákèjádò gbogbo àgbáyé.
He said the suffering of Christians now on the fact that they are expanding the gospel all over the world
Ọlọ́run fi yé wa wípé a lè fi wé ṣàkàwé ògo
cannot be compared to the glory
tí ọmọ Ọlọ́run máa gbà níwájú Ọlọ́run.
that the child of God will receive from God.
Nítorí ìfojúsọ́nà tí ẹ̀dá ń dúró dè ìfihàn àwọn ọmọ Ọlọ́run.
Ṣé o rí báyìí? Gbogbo ọmọ Ọlọ́run ló ní, àwa ọmọ Ọlọ́run tí à ń retí, à ń retí bíbọ̀ Jésù.
We are all expecting the coming of Christ.
Òun ní ìfihàn gbogbo wa pé ènìyàn ó gbégbé ayé mímọ́ ní ọjọ́ iwájú lẹ́yìn ikú.
That is our manifestation. A good life after death.
Ó dẹ̀ tún ní ìjọba kan tí a pè ní ẹgbẹ̀rún ọdún
And there's a kingdom we call millennium reign
tí ọmọ Ọlọ́run máa wà nínú rẹ̀, tínú gbogbo wọn ó máa dùn, táyọ̀ wọn ó máa kún.
that the child of God will be the one in charge. That they will all be happy and be glad.
So gbogbo ìyà ìsinsìnyí kò tó ṣe àkàwé ìjọba ẹgbẹ̀rún ọdún yẹn.
All this present suffering cannot be compared to the enjoyment of that millennium reign.
Èṣù gangan lọ̀tá ìhìn rere, kò fẹ́ kí ìhìn rere kó gbilẹ̀ tó bó ti tọ́ àti bó ti yẹ.
Devil is the enemy of the gospel. He doesn't want the gospel to expand as it ought to expand.
Wọ́n ti mọ̀ pé Ọlọ́run ń ṣe dídá ara láì lo oògùn.
They know that God heals without any medicine.
Ó ń mú wèrè lára dá.
He healed the madman.
Ó ń lé àwọn ẹ̀mí èṣù jáde.
He sends out demonic spirits.
Ó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní ìsìn ní kíkan kíkan kíkan.
He's doing signs and wonders vigorously.
Gbogbo nǹkan wọ̀nyí ló ń dùn èṣù àtàwọn ọmọ ogun rẹ̀.
All these things, they are pains to the devil and all his hosts.
Wọ́n sì ń gbógun ti ìhìn rere.
And they are waging war against the gospel.
Ṣùgbọ́n Sátánì fẹ́ ó kọ̀,
But whether devil likes it or not, the Lord will overcome.
Olúwa máa borí. Ìdí nìyí tí àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì fi ní ìṣòro pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tó dojúkọ wọn.
That's why Christians are having little challenges here and there.
Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run gan lọ́lọ́run pè láti ilé babaláwo tàbóníṣègùn tàbólóòṣà
Many ministers of God, God has called from herbalists, from the occultic people,
Tínú bàbá tàbí ìyá ẹ̀ ò ní dùn pé ó fi òòṣà ńlẹ̀, ó lọ tẹ̀lé Jésù.
that the parents may not be happy that they have left idols and they are following Jesus.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni mo papọ̀ tá a fi pè ní ìjìyà ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì.
All these things combined together is what I call the suffering of a followers of Christ.
Ṣùgbọ́n ìwé Róòmù orí 8 yẹn wá gbà wá níyànjú wípé ìyà tí à ń jẹ kò ṣeé ṣe àkàwé ògo Ọlọ́run.
Romans chapter 8 now admonishes us that the suffering we are going through cannot compare to the glory of God.
Nítorí mo ṣírò rẹ̀ pé ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa.
Ṣe rí báyìí, ìyà tí à ń jẹ nísinsìnyí kò ṣeé ṣe àkàwé ògo Ọlọ́run tí wọ́n ó fún àwọn Kìrìsìtẹ́nì ní ọjọ́ iwájú wọn, pàápàá jùlọ lẹ́yìn ikú.
The suffering that we are going through presently cannot compare to the glory of God that will be given to the Christians in their future, particularly after death.
Ẹ jẹ́ ká wo 17 bó ṣe sọ.
Verse 17.
Bí àwa bá sì jẹ́ ọmọ,
Bá a bá jẹ́ ọmọ Ọlọ́run, a ti jẹ́ àjògún,
ǹjẹ́ àjogún ni àwa, àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi.
àjogún Ọlọ́run, A ti jẹ́ àjùmọ̀jogún pẹ̀lú Kristi.
Bí ó bá ṣe pé àwa bá ń jìyà,
So bó o bá jìyà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì,
Bá jìyà,
kí a sì lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀.
A ní ìgbẹ̀yìn wọ́n máa ṣe wá lógo pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Let's clap for Jesus.
Nítorí a ṣe wá lógo pẹ̀lú ẹ̀.
Because we are going to be glorified with Him.
Praise the Lord.
Hallelujah.
Bíbélì wa sọ wá pé a kò gbọ́dọ̀ tijú ìyà tí à ń jẹ.
The Bible says we should not be ashamed of this suffering that we are going through.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé First Peter 4.
Let's go to the book of First Peter chapter 4.
Pétérù, First Peter 4, verse 16 to 19.
First Peter chapter 4, 16 to 19.
Ṣùgbọ́n bí o bá jìyà bí Kìrìsìtẹ́nì,
Ṣùgbọ́n tó bá ṣe wípé lóòótọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ló jẹ ìyà,
kí ojú kí ó má ṣe tì í,
o ò gbọ́dọ̀ tijú ìhìn rere pé o jìyà.
ṣùgbọ́n kí o kúkú yin Ọlọ́run lógo ní orúkọ yìí.
Kúkú yin Ọlọ́run kó o dúpẹ́ pé o jìyà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ni, o jìyà gẹ́gẹ́ bí apànìyàn, o jìyà gẹ́gẹ́ bí arúfin.
You did not suffer like a murderer or lawbreaker.
Nítorí tí ìgbà náà dé tí ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti ilé Ọlọ́run wá.
So ti rí báyìí, ìdájọ́ Ọlọ́run yìí ó ń bọ̀, ó máa dé ìdílé onígbàgbọ́ ni ó kọ́kọ́ dé sí.
Bí ó bá sì tètè ti ọ̀dọ̀ wa bẹ̀rẹ̀,
Tó bá ti kọ́kọ́ ti ọ̀dọ̀ àwa agboolé onígbàgbọ́ bẹ̀rẹ̀,
òpin àwọn tí kò gba ìhìnrere Ọlọ́run gbọ́ yóò ha ti rí?
bó ní òpin àwọn tí kò gba ìhìn rere gbọ́ ti rí? Ó máa burú fún wọn jáì. To 19.
Bí ó bá ṣe pé agbára káká ni a fi gba òdodo là,
Bó bá ṣe pé agbára káká la fi gba àwa olódodo là,
níbo ni aláìwà bí Ọlọ́run òun ẹlẹ́ṣẹ̀ yóò gbé yọjú sí?
gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ àti aláìwà bí Ọlọ́run tó gbógun ti ìhìn rere, tí Jésù bá dé, ibo lẹ máa yọjú sí?
Nítorí náà, ẹ jẹ́ kí àwọn tí ń jìyà gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run fi ọkàn wọn lé e lọ́wọ́ pẹ̀lú rere ṣe.
Gbogbo ọmọ Ọlọ́run tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́, ẹ fi ọkàn yín lé Ọlọ́run lọ́wọ́. Ìyànjú náà gbà wá ká dẹ̀ máa ṣe rere mọ́tòrí bẹ́ẹ̀ tó lọ ṣe burúkú.
Bí ẹni pé fún Ẹlẹ́dàá olóòótọ́.
Ẹ jẹ́ ká máa ṣe rere bí ẹni wípé Ẹlẹ́dàá olóòótọ́ là ń ṣe fún. Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
Amen.
Ẹ jẹ́ ká wo First Peter 4 verse 13 to 15.
First Peter 4, verse 13 to
Ṣùgbọ́n níwọ̀n bí ẹ̀yin ti jẹ́ alábàápín ìyà Kristi,
So bí gbogbo ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì tán ń jìyà, àwọn tílé tán tíyà ti lé nílé, àwọn tí bàbá ti lé nílé nítorí ìhìn rere. Bẹ́ẹ̀ ìhìn rere tán dẹ̀ gbà kì í ṣe pé wọ́n fẹ́ fi gbógun ti dádì àti mọ́mì.
Those that have been chased because of the gospel, and the gospel is not because they want to wage war against daddy or mommy.
Ṣùgbọ́n nísìnyí, bàbá ìyá ń dojú ogun àti ìjà kọ ọmọ rẹ̀.
But now, father, mother, they are waging war against their own child.
Ọ̀pọ̀lọpọ̀ bàbá ló ṣetán láti pa ọmọ rẹ̀ nítorí ó gba Jésù.
Many fathers are ready to kill their children because they have accepted Christ.
Ṣùgbọ́n gbogbo wa, ẹ jẹ́ ká gbẹ̀mí ìyọ́nú wọ̀. Irú ìwà yìí kò dára tó.
Let us all put off the spirit of empathy. This kind of attitude is not good enough.
Bíbélì wa sọ wá pé tó bá dẹ̀ kọ́ lọ́mọ o, òun ṣetán láti gbà ọ́ o.
Bible said if they disown you, is ready to accept you.
Ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó lè yọ̀ ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo
Ṣe ti rí báyìí? Tó bá wá sáà ń jẹ yín níyà náà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ rí bí ìsinmi, tó o sì ti sá kúrò nílé, Bíbélì ní kó o máa yọ̀.
They torment you as Christians. And you run away from Bible says you rejoice.
Nígbà tí a bá fi ògo rẹ̀ hàn.
Torí wípé ọrọ̀ àti ayọ̀ tí a ní nígbà tí Jésù bá dé, ó máa pọ̀ ju ìyà tí à ń jẹ lọ.
Because the joy we shall have when Jesus shall come, will be greater than our suffering.
To 15.
Bí a bá gàn yín nítorí orúkọ Kristi,
Sórí báyìí, wọ́n ń pẹ̀gàn rẹ nínú ẹbí yín nítorí Jésù tó fayé ẹ̀ fún.
ẹni ìbùkún ni yín,
Bíbélì ní alábùkún fún ni ọ́.
nítorí ẹ̀mí ògo àti ti Ọlọ́run bà lé yín.
Ẹ̀mí ògo àti tọlọ́run wà nínú ayé ẹ̀.
Nípa tiwọn, wọ́n ń sọ̀rọ̀ rẹ ní ibi.
Nípa tiwọn, àwọn tí ò fẹ́ kó o ní Jésù, wọ́n sọ̀rọ̀ ẹ̀ ní búburú.
Ṣùgbọ́n nípa tiyín, à ń yìn yín lógo.
Ṣùgbọ́n níjọ nínú Ọlọ́run, à ń yin Baba lógo nítorí tiyín ni o.
Ṣùgbọ́n ẹ má jẹ́ kí ẹnikẹ́ni nínú yín kí ó jìyà bí apànìyàn tàbí olè tàbí olùṣe búburú.
Ṣé o ti rí báyìí? Gbogbo àwa ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ jẹ́ kí kárùfin pé ìjìyà ìpànìyàn tàbí tolè tàbí bíi tolùṣe búburú.
We Christians must not suffer like murderer or thieves.
Tàbí bí ẹni tí tọ́jú bọ ọ̀ràn ẹlòmíràn.
Torí báyìí, a gbọ́dọ̀ jìyà lórí àwọn nǹkan tí kò tọ́ wọ̀nyí.
We must not suffer on wrong things.
Bíbélì.
Ṣùgbọ́n bí o bá jìyà bí Kìrìsìtẹ́nì, kí ojú kí ó má ṣe tì í.
Sọ̀rí báyìí, gbogbo yín, bá a bá jìyà bíi Kìrìsìtẹ́nì, ojú ò gbọ́dọ̀ tì wá, ká kú
Ṣùgbọ́n kí o kúkú yin Ọlọ́run lógo ní orúkọ
We suffer as a Christian, Should not be ashamed, but we should glorify God.
yin Olúwa lógo ní orúkọ yìí. Alábùkún fún ni wá o nípa ẹ̀gàn tí wọ́n ń gàn wá.
We are blessed, even with the reproach they reproach us.
Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew 5 verse 11 to 15, 11 to 12.
Matthew 5, verse 11 to 12.
11 to
Alábùkún fún ni ẹ̀yin nígbà tí wọ́n bá ń kẹ́gàn yín, tí wọ́n bá ń ṣe inúnibíni sí yín, tí wọ́n bá fi èké sọ̀rọ̀ búburú sí yín nítorí èmi.
Alábùkún fún ni ẹ̀yin nígbà tó ń kẹ́gàn yín, tó ń ṣe inúnibíni sí yín, tó bá ń fèké sọ̀rọ̀ burúkú sí yín nítorí Jésù Kristi.
Ẹ máa yọ̀, kí ẹ̀yin kí ó sì fò fún ayọ̀, nítorí èrè yín pọ̀ lé ọ̀run.
Ẹ yọ̀, ẹ fò fún ayọ̀, So ti rí báyìí, wọ́n lérè ní ọ̀run o.
Bẹ́ẹ̀ ni wọ́n sà ṣe inúnibíni sí àwọn wòlíì tó ti ń bẹ ṣáájú yín.
Àwọn tó wà ṣáájú àwa Kìrìsìtẹ́nì òde òní, wọ́n ti ṣe inúnibíni sọ́pọ̀lọpọ̀.
Even the four Christian, the forerunners, they persecuted them even before us.
Ọlọ́run dẹ̀ kó wọn yọ.
And God rescued them.
Ẹ̀yin náà, Ọlọ́run máa kó yín yọ.
God will rescue us too.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Ìṣe Àpọ́stù orí 5 verse 38.
Acts 5:38.
38. Ǹjẹ́ èmi wí fún yín nísinsìnyí, ẹ ṣọ́ra fún àwọn ọkùnrin wọ̀nyí, kí ẹ sì jọ̀wọ́ wọn jẹ́,
Ǹjẹ́ mo wí fún yín nísinsìnyí, Ẹ ṣọ́ra fáwọn ọkùnrin wọ̀nyí, Ẹ jọ̀wọ́ àwọn Kìrìsìtẹ́nì jẹ́, ẹ mọ́ lù wọ́n mọ́.
Nítorí bí ìmọ̀ tàbí iṣẹ́ yín bá jẹ́ ti ènìyàn, a ó bì í ṣubú.
Torí tó bá ṣe wípé ẹ mọ̀ọ́mọ̀ ń fìyà jẹ wọ́n gẹ́gẹ́ bí ènìyàn ni, ẹ̀yin tẹ́ ẹ̀ ń fìyà jẹ wọ́n, wọ́n máa bì yín ṣubú.
Ṣùgbọ́n bí ti Ọlọ́run bá ní, ẹ̀yin kì yóò lè bì í ṣubú.
Sórí báyìí, tó bá ṣe iṣẹ́ Ọlọ́run ni àwọn àpọ́stù yìí ń ṣe, tẹ́ ẹ dẹ̀ ń sọ wípé ẹ ṣáà máa jẹ wọ́n níyà, kò ní í ṣe é ṣe o.
Kí ó má bàa jẹ́ pé àárín yín ń ba Ọlọ́run jẹ́.
Ṣé rí báyìí, ẹ̀yin tí ẹ fẹ́ gbógun ti àwọn Kìrìsìtẹ́nì yìí, kó mọ̀ di pé a rí yín bí ẹni tí ń bá Ọlọ́run jà.
Wọ́n sì tẹ̀ sí tirẹ̀ nígbà
Wọ́n sì tẹ̀ sí tirẹ̀.
Wọ́n sì tẹ̀ sí tirẹ̀.
Ẹni gbà wọ́n níyànjú yẹ wọ́n gba ohùn rẹ̀ gbọ́.
Nígbà tí wọ́n sì pe àwọn àpọ́stólì wọlé,
Nígbà tí wọ́n pe àwọn àpọ́stù,
wọ́n lù wọ́n, Wọ́n sì kìlọ̀ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ̀rọ̀ ní orúkọ Jésù mọ́.
Ṣé rí báyìí? Wọ́n lù wọ́n, wọ́n wá gbà wọ́n níyànjú pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ Jésù mọ́.
Wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Wọ́n jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ. First Peter 5:10.
First Peter 5:10.
First Peter 5:10.
First Peter 5:10. Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo,
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo, tó pe gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ìyà ń jẹ sínú ògo rẹ̀ lọ́wọ́, Ògo rẹ̀ tí kò ní pẹ̀kun nínú Jésù Kristi.
tí ó ti pè yín sínú ògo rẹ̀, tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù. Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀,
Ìyà tán fi ń jẹ yín fún ìgbà díẹ̀ ni ẹ máa dakọni mọ́ wọn lọ́wọ́ tán ní lè kó yín lójú.
Òun tìkára rẹ̀
Jésù fúnra rẹ̀ á wá ṣe àwa Kìrìsìtẹ́nì tán ń jẹ níyà ní àṣepé.
yóò sì ṣe yín ní àṣepé, Yóò sì fi ẹsẹ̀ yín múlẹ̀, Yóò fún yín ní agbára, Yóò fi ìdí yín kalẹ̀.
Yóò fẹsẹ̀ wa múlẹ̀. Yóò fún wa ní agbára. Yóò tún fìdí wa kalẹ̀.
Amen.
Ṣé o ti rí báyìí?
And you see?
Àwọn tán ń jẹ wá níyà yín tán ń jẹ níyà lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ń bọ̀.
Those that are tormenting us, those of us that are being tormented, God is coming.
Kì í ṣe nígbà ayé kejì, nínú ayé tá a wà yìí ni ó máa gbẹ̀san lára àwọn ọ̀tá wa.
Not in the second In this present world, he will avenge us of our enemies.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ nípa lórí Matthew 10:23.
Let's see what Bible says in Matthew 10:23.
Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣe inúnibíni sí yín ní ìlú yìí,
Tó bá tiẹ̀ ń ṣe nínú bíní sí yín ní ìlú yìí, Ẹ lọ sílùú kejì.
ẹ sá lọ sí òmíràn.
Lóòótọ́ ni mo sáà wí fún yín.
Mo wí fún yín o.
Ẹ̀yin kì ó lè rékọjá gbogbo ìlú Ísírẹ́lì tán títí Ọmọ Ènìyàn ó fi dé.
Ṣé ẹ rí báyìí? A lè kó bọ́ ẹni tó bá ní ó ń wàásù ní Ṣàjẹ́, wọ́n ní ó kúrò ní Ṣàjẹ́, ó bọ́ sẹ́lẹ̀gà, wọ́n ní kó mọ́ dúró lẹ́lẹ́gà, tó bá lọ Ìbàdàn, wọ́n ṣáà nílé. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Àmín.
John 15:21 to 23.
John 15, 21 to 23.
Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ó ṣe sí yín nítorí orúkọ mi.
Ṣe rí báyìí? Àwọn tó ń ṣe inúnibíni wọn ní dáwọ́ dúró.
Those that are persecuting will never stop.
Nítorí orúkọ Jésù.
Because of the name of Jesus.
Nítorí tí wọn kò mọ ẹni tí ó
Wọ́n mọ Jésù, wọn àti ẹ̀ ṣetán láti gba ìyìn rere yẹ.
They don't know Jesus, they are not even ready to accept the gospel.
Tó bá ní Jésù lajú afọ́jú, ó jí òkú dìde.
Jesus opens the eyes of
Tó bá rẹ́ni tó là lójú, wọn ṣetán láti padà lọ fọ́ ojú padà.
If they see the person that his eyes has been opened, they are ready to blind the man again.
Mi mọ bí ìdí ìkórìíra yìí ṣe wá pọ̀.
I don't know why that hatred is so strong.
Ìbáà ṣe pé èmi kò tí ì wá kí n sì
Ìbá ṣe pé èmi kò tí ì wá
kí n sì ti bá wọn sọ̀rọ̀,
kán ti bá àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì sọ̀rọ̀.
wọn kì bá ti ní ẹ̀ṣẹ̀.
Ṣe ti rí bá gbogbo ayé ni Jésù ti kéde ìhìn rere sí. Jésù ti bá wa sọ̀rọ̀ kó tó fayé sílẹ̀, ṣùgbọ́n nísìnyí wọn gbọ́, wọn gbà wọ́n. Àwa tá a tún ń ṣe ti Jésù, wọ́n tún gbógun. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Those that are doing Jesus' way, they are waging war against them. Is that supposed to be?
Mélòó ni Kìrìsìtẹ́nì tó tọ́jú bọlé ẹnikẹ́ni láti lọ bá jagun nítorí ó ń sin Ọlọ́run tiẹ̀?
How many Christians have you seen waging war against other people that they are worshiping another God?
Kí ló dé tẹ̀ ń gbógun ti ìhìn rere?
Why are you waging war against the gospel?
Kì í ṣe ní Nàìjíríà nìkan, kákàkiri ni.
Not only in Nigeria, All over.
Ọlọ́run fúnra rẹ̀ á ó lóun ó ṣe wá láṣepé o.
Said he will perfect us.
Ṣùgbọ́n nísinsìnyí wọ́n di aláìríwí fún ẹ̀ṣẹ̀ wọn.
Ṣe rí báyìí? Gbogbo àwọn tó ń gbógun yìí, wọ́n di aláìríwí torí wọ́n mọ ọ̀nà òtítọ́.
These people waging war, they have no excuse because they know the right way.
Wọ́n kàn tẹ̀lé ni.
They did not follow.
Ọlọ́run fúnra rẹ̀ á ṣàṣepé o.
And the Lord perfect us.
Ẹni tí ó bá kórìíra mi, ó kórìíra bàbá mi pẹ̀lú.
Ṣe ti rí báyìí? Gbogbo àwọn akórìíra Ọlọ́run, inú Ọlọ́run kò dùn sí wọn.
Those that hate God, God is not happy with them.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé John 15:18 to 19.
John 15, 18 to 19.
Bí ayé bá kórìíra yín, ẹ mọ̀ pé ó ti kórìíra mi ṣáájú yín.
Bí ayé bá kórìíra yín o. Ṣé o ti rí báyìí? Ó ti kórìíra Jésù ṣáájú o.
Ìbá ṣe pé ẹ̀yin ń ṣe ti ayé,
Ìbá ṣe pé a jẹ́ ti ayé,
ayé ìbá fẹ́ràn àwọn
ayé ìbá fẹ́ràn wa.
Ṣùgbọ́n nítorí tí ẹ̀yin kì í ṣe ti ayé,
A kì í ṣe ti ayé, a ti di ti Jésù.
Ṣùgbọ́n èmi ti yàn yín kúrò nínú ayé.
Torí Ọlọ́run ti yàn wá kúrò nínú ayé.
Nítorí èyí ni ayé ṣe kórìíra yín.
Torí bẹ́ẹ̀ náà ṣe kórìíra ìgbàgbọ́ o. Ẹ jẹ́ ká lọ sí John Matthew 10:22.
Matthew 10, 22.
Gbogbo ènìyàn yóò sì kórìíra yín nítorí orúkọ mi.
Tó o ti rí báyìí? Torí orúkọ Jésù, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní lẹ́mìí ìkórìíra.
Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí fi dé òpin,
Ẹni Kìrìsìtẹ́nì tó ìwọ tó bá wá forí títí tí dé òpin o, ìwọ là á gbàlà o.
òun náà ni a ó gbàlà.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Bíbélì dẹ̀ wá sọ fún wa wípé ìpọ́njú yìí kì í ṣe títí láé.
This hatred is not forever, For the time being.
Fún ìgbà díẹ̀ ni. Ẹ jẹ́ ká wo Second Corinthians 5 verse 14.
Second Corinthians chapter 5, verse 14.
Verse 4, 4, 4.
Okay, Second Corinthians chapter 5, verse 4. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ yìí
Àwa tí ń bẹ nínú àgọ́ ara yìí, à ń kérora ní tòótọ́.
kérora ní tòótọ́, Ẹ̀rù ń pa wá.
Ẹ̀rù ń pa àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń gbógun tì yìí.
Kì í ṣe nítorí tí àwa ń fẹ́ jẹ́ aláìwọṣọ,
Kì í ṣe wípé wọn ò wọṣọ tàbí wọn ò jẹun. Ìgbógun tì yẹn ni ó ń mú ẹrù pípa wọn pa wọn.
Ṣùgbọ́n kí a lè wọ̀ wá ní aṣọ,
Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn, Ọlọ́run ṣèlérí òun ó wọ̀ wá láṣọ ògo.
Kí ìyè kí ó lè gbé ara kíkú mì.
Ṣe ò rí báyìí? Ìyè tí kò ní pẹ̀kun, ká tó fi ayé sílẹ̀ ni ó ti gbé ara ikú mì. Gbogbo Kìrìsìtẹ́nì ni o.
Our Christians, once you believe, after this suffering,
Tó o bá ti gbàgbọ́, lẹ́yìn ìyà yìí, ìyè ó máa gbé ara ikú ẹ̀ mì.
The eternal life will swallow this dead body. mortal body.
So ó lè bó o bá kú, ẹ̀mí ìyè wà lára rẹ.
If you die, The spirit of life is in you
Èyí tí ó sọ àgọ́ ara tí ó ń dìbàjẹ́, tí ń jẹrà yẹ di àìdíbàjẹ́.
That will make this corrupted body to be incorruptible again.
Bó ṣe jẹ́ nìyẹn o.
That's the way it is.
Ẹ jẹ́ á wo verse 17 ẹ̀.
Let's see the verse 17 of the same chapter, 2 Corinthians 5.
Nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun.
Ṣé o ti rí báyìí? Tó o bá wà nínú Kristi, Ó di ẹ̀dá tuntun o, ohun àtijọ́ kọjá lọ.
Ohun àtijọ́ kọjá lọ. Kíyèsí, wọ́n sì di tuntun.
Ẹ jẹ́ ká wo àwọn ìjìyà yìí. Ó ń tẹ̀síwájú nínú ìwé Ìṣe Àpọ́stù 26 verse 24.
It continues in Acts of Apostles 26, Verse 24.
Bí ó sì ti ń sọ tẹnu rẹ̀,
Bí ó sì ti ń sọ tẹnu rẹ̀,
Festu wí ní ohùn rara pé, Paul, orí rẹ bàjẹ́.
Tí o ti rí báyìí?
Ẹ̀kọ́ àkọ́jù
Ilé ẹjọ́ kan nìyí tí Paul lọ jẹ́jọ́. Ibẹ̀ náà ti
Paul was sent to the court here.
Ibẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ sí pé orí ẹ̀ ò bàjẹ́.
That's why they insulted him and said that he's out of his senses.
Wọ́n ní ẹ̀kọ́ àkọ́jù bà lórí jẹ́.
That is too much learning has corrupted his mind.
Ṣùgbọ́n Paul wí pé, orí mi kò bàjẹ́.
Ṣùgbọ́n Paul Ṣe ti rí Kìrìsìtẹ́nì, wọn ní ká bá èèyàn kankan jà.
We as Christians are not supposed to fight.
Ìṣe ló yẹ ká fèsì lọ́nà tó bójúmu.
We're supposed to respond in a proper way.
Ẹ rí i pé ó lórí mi kò bàjẹ́.
He says, "I'm not out of my mind."
Festu ọlọ́lá jùlọ.
Ó tún pọ́nlé, ó ní Festu ọlọ́lá jùlọ.
Festus the Excellency.
Ṣùgbọ́n ọ̀rọ̀ òtítọ́ àti ti ìwà ìrékọjá ni èmi ń sọ jáde.
Ẹ rí báyìí, ọ̀rọ̀ Ọlọ́run, ìwà òtítọ́, ìrékọjá ló ń sọ jáde lẹ́nu. Ẹ jẹ́ ká wo Second Corinthians 11 verse 24.
Second Corinthians 11, verse 24.
Nígbà márùn-ún ni mo gba pàṣán 40 dín lọ́wọ́ àwọn Júù.
Torí báyìí, ìgbà mélòó náà pé òun o?
Ìgbà márùn-ún.
Ìgbà márùn-ún.
Pàṣán 40 39.
Kán máa lu ènìyàn. Kán máa lu èèyàn ní pàṣán 40.
For somebody to be 39 lashes, because he wanted to preach
Torí ó ṣàfẹ́ kéde ìhìnrere. Ṣé àwọ̀ ẹni yẹ, ṣé wọ́n ti bàjẹ́ sára?
Don't you think they have spoilt his body?
Ṣé wọ́n ti lé gan pé má tún dé ṣọ́ọ̀ṣì mọ́?
Have they not chased him that don't come to church again?
Ṣùgbọ́n ó tẹ̀síwájú.
But he proceeded.
Láti fi hàn wá pé ẹ̀yin Kìrìsìtẹ́nì tí ẹ wà nínú ohun kan tàbí òmíràn lọ́wọ́lọ́wọ́, o gbọ́dọ̀ tẹ̀síwájú.
To show us that we Christians that are going through one thing or the other now, you must press further.
Pàṣán 41
39 lashes from the Jews for preaching the gospel.
lọ́wọ́ àwọn Júù nítorí ó ń kéde ìhìn rere. Ọlọ́run ó máa ràn wá lọ́wọ́.
May the Lord help us.
24 so ti tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á wo Second Corinthians 11 verse 25 rẹ o.
Nígbà mẹ́ta ni a fi ọ̀gọ lù mí.
Praise the Lord.
Hallelujah.
Àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì náà fi ọ̀gọ lù yìí o.
These are followers of Christ that are beaten with rods.
Nítorí ó lajú afọ́jú.
So he opened the eyes of the blind.
Nítorí ó jókòó dìde.
He raised the dead.
Nítorí ó ṣàgàndọ́ lọ́mọ.
He made the barren to be mother.
Nítorí iṣẹ́ tí bàbá gbélé lọ́wọ́, ó ń ṣe.
Because the work the Father gave to him, he's doing it.
Ẹ̀rí báyìí, ìgbà mẹ́ta kán fi ọ̀gọ lu èèyàn.
Three different times. They beat somebody with a rod.
Màálùú ni mo gbàgbọ́ pé wọ́n fi kinní yẹn lù.
I think it's cow they use a rod for.
Àwọn Fúlàní ló dẹ̀ ní sọ́wọ́.
It's the Fulani people that carry rod.
Èmi ò wá mọ̀ bọ́gọ ṣe dé ọ̀dọ̀ àwa náà níbí tán fi ń lu Kìrìsìtẹ́nì.
I don't know why they use rod on Christians.
Wọ́n á ní ẹ jági fún un láì ya wèrè tí ì ṣe pé orí ẹ̀ dàrú, ṣùgbọ́n torí ó kéde ìhìn rere.
They say when he's not mad. When he's not as if he's out of senses. Because he's preaching the gospel.
Ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀ mọ́.
You shouldn't do that again.
Inú Ọlọ́run ò dùn sí i.
God is not happy with such.
Ẹ jẹ́ ká wo Ìṣe Àpọ́stù 16.
Ẹ̀ẹ̀kan ṣoṣo ni a ó sọ mí ní òkúta.
Ṣẹ̀rí báyìí, kán máa sọ Kán sọ̀yàn ní òkúta
Ẹ̀ẹ̀mẹ́ta ni ọkọ̀ mi rì.
For somebody to be stoned
torí pé ó wàásù ìhìn rere.
for preaching the gospel.
Kẹ́ ẹ lọ́rọ̀ tó ń sọ ń yí yín lórí.
You say you are out of your mind.
Kẹ́ ẹ lọ́rọ̀ tó ń sọ ń bí yín nínú.
You are angry with his message.
Kẹ́ ẹ lọ́rọ̀ Ọlọ́run tó sọ yẹ inú yín ò dùn sí i.
The preaching is you are not happy with.
Mo ti ráwọn èèyàn tí wọ́n ń ṣe morning cry tán lu aago ìdájí, ẹgbọ́rọ̀ Olúwa, ìjọba ọ̀run kù sí dẹ́dẹ̀.
I see people going for morning cry, saying the kingdom of God is at hand.
Ẹnìkan dẹ̀ ya mọ̀mọ́ yẹn sínú Facebook, ó ní ẹ wò ó, kò jẹ́ kó sùn ládùúgbò.
Somebody put the woman on Facebook and say she doesn't allow us to sleep.
Ẹ wá wò ó láago 6 ìdájí.
6 a.m.
Ṣé kò láǹfààní ni?
Is she not does she not privilege?
Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ló ti bẹ̀rẹ̀ sí ní wàásù ìdájí.
Many churches have done started morning cry.
Ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí náà ló ti ń wàásù ìdájí.
Many mosques have started morning cry.
Ẹni tó ń yàwòrán èèyàn gan, ṣé tójú ò bá mọ́, ṣó lè rí ẹni tó ń wàásù yẹn ya àwòrán ẹ̀ ni?
Somebody that is snapping somebody's picture, if it's not deliberate, will he be able to snap?
Ṣùgbọ́n torí inú níbí ni.
But because of persecution,
Ó ní ó ń kéde ìhìn rere.
he's preaching the gospel.
Ẹ dákun, ẹ má jẹ́ àṣenú níbí ni mọ́.
Please don't let us persecute.
Ẹ jẹ́ á súnmọ́ wọn, kẹ́ ẹ ní kán gbàdúrà fún yín.
Let us move close to them and say they should pray for us.
Tẹ́ ẹ bá lọ́mọ tó níṣòro, ẹ ní kán gbàdúrà fún.
If you have a child that has problem, let them pray.
Bí wọ́n gan bá ní àìsàn, ẹ ní kán gbàdúrà fún ọ.
If you have any sickness, let them pray for you.
Ọlọ́run á dẹ̀ dáwọ́lé wọn.
And God will lay hands on them.
Wọn ó Dẹ̀ ṣàṣeyọrí lórí ẹ.
And they will succeed over you.
Ó sàn ju kó o máa ṣe sọ̀rọ̀ òdì.
It's better than you to be antagonizing them.
Ó sàn ju kó o máa ba ìhìn rere jẹ́.
It's better than you spoiling the gospel.
Ó sàn fún ọ ju kó o máa rìn lòdì sí Ọlọ́run.
It's better than you going contrary to God.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo Ìṣe Àpọ́stù 19 14:19.
Acts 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 14:19.
14:19.
Àwọn Júù kan sì ti Antioku àti Ìkóníọ́nì wá.
Sọ̀rọ̀ bí àwọn Júù kan ti Antioku àti Iklónì wá.
Nígbà tí wọ́n yí àwọn ènìyàn ní ọkàn padà.
Àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ sí ní yí wàásù ìhìnrere láti yí àwọn olóòṣà àtẹlégígún àti oríṣiríṣi èèyàn ní ọkàn padà.
Wọ́n sì sọ Pọ́ọ̀lù ní òkúta.
Ṣé o ti rí báyìí? Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ lókùúta. Ó ṣe ń láti kéde ìhìn rere. Ṣó o mọ̀ pé ilé òòṣà níbí yìí ni? Ṣó o mọ̀ pé sínágọ́gù kan wà níbí ni? Gbogbo àyín tẹ̀ ń rí ènìyàn Ọlọ́run tó lọ bá sẹ́yìn ilé ẹ̀yìnkùnlé ẹnìkan tó wàá kókúta bíi mẹ́fà tàbí mẹ́jọ lọ́wọ́ tó wàá máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan.
You that preaching and you carry stones, be throwing stones at them.
Kínní yìí ò dáa o.
This is not right.
Kò dáa rárá.
It's not right at all.
Ṣùgbọ́n wọ́n ti ṣe bẹ́ẹ̀ náà sí Jésù Kristi.
It's not similar thing to Christ.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Wọ́n wọ́ jáde kúrò ní ìlú náà.
Ṣé ẹ rí báyìí?
Wọ́n ṣe bí ó kú.
Wọ́n sọ lókùúta títí ẹ̀mí ẹ̀ fi bọ́.
They stoned him to the extent that he almost passed out.
Wọ́n wá wọ́ jáde nílùú ọ̀hún.
And they dragged him out of that city.
Ìgbà tán wọ́ jáde, wọ́n rò pé ó ti kú ráúráú.
When they dragged him out, they thought he had died.
Inú wọn dùn.
They were happy.
Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn, Apostle Paul dìde nílẹ̀.
At the long run, Apostle Paul rose up and he went his way.
Ó bá tiẹ̀ lọ. Gbogbo wa, ẹ má jẹ́ á ṣe eléyìí mọ́.
Shouldn't do this again.
Ní ọ̀sẹ̀ tí ń bọ̀, a kẹ́kọ̀ọ́ lórí bí Jésù náà ṣe jìyà.
Next week, we'll learn how Jesus too suffered.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká má ṣe irú ẹ̀ mọ́.
You shouldn't do that again.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Shall we pray?
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
A ti fúrúgbìn ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì tíyá ti kọ̀, tí bàbá ti kọ̀, tọkọ ti lé nílé, tíyàwó ti lóun ò lè bọ́ ọ ṣe pọ̀ nítorí Jésù tó lọ gbà. Ètò rere tó o ní fáwọn ènìyàn tíyà ń jẹ, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ.
Amen.
Ó ṣeé ṣe kán máa gbọ́ wàásù yìí, ó ṣeé ṣe kán má gbọ́. Ẹni tán ti lé nílé, bó ló tiẹ̀ ṣe fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run? Ju ibi tó bá wà, kó máa gbàdúrà, kó máa gbààwẹ̀. Ìwọ Ọlọ́run, lọ dóòlà ẹ̀mí wọn.
Amen.
Má jẹ́ wọ́n kú sí.
Amen.
Má jẹ́ wọ́n kú sí o.
Amen.
Gbogbo àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì tíyà ń jẹ lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, ọ̀nà àbáyọ, Olúwa lọ ṣe fún wọn.
Amen.
Àwa náà tá a bá wà ńbẹ̀ tá à ń gbọ́ wa báyìí, tó jẹ́ o jẹ́ ọ̀gágun àwọn tó ń fìyà jẹ àwọn oníhìnrere, oore ọ̀fẹ́ àti agbára tó fi ní ṣe bẹ́ẹ̀ mọ́, kólúwa kó fi fún ọ.
Amen.
Àwọn oníhìnrere, wọ́n ń ṣe aṣòdì, wọ́n wàásù, wọ́n dẹ̀ ń gbàdúrà fáwọn ènìyàn, wọ́n ń ṣe dídára, wọ́n ń ṣe wíwò ìwòsàn, wọ́n ń tú ìdè, wọ́n ń já ìdè. Lórúkọ Jésù, iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́, Olúwa jẹ́ kán ṣe é.
Amen.
Gbogbo ọ̀tá tó ń dè wọ́n lọ́nà yìí, onítàn bá ti jìyà díẹ̀, ó ṣe wọ́n láṣẹ pé bàbá ṣe wọ́n láṣẹ pé mú lè rí ẹ̀ṣẹ̀ láyé wọn.
Amen.
Àwọn tí kò sì jìyà tán ti réfò tí Ọlọ́run ti kó yọ, lórúkọ Jésù, ẹ̀ ní bọ́ sínú ìyà o.
Amen.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Amen.
Ògo ni fún ọ lókè o.
Hallelujah.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, etí yín ò ní di, ojú yín ò ní fọ́, gbọ́mọgbọ́mọ ò ní gbọ́mọ lọ́wọ́ yín, ọfàkọ́fà kò ní bá yín o.
Amen. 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 Amen.
Bẹ́ẹ̀ ni ó rí.
Amen.
Ògo ni fún ọ lókè o.
Hallelujah.
Jésù Olúwa wa.